Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ladies and gentlemen, is this not beautiful? Is this not lovely? Ah, you got that. What do you want?
We are live at Olayinka Solomon 3-in-1 party, a housewarming, birthday party, and wedding anniversary.
Bàbá mi mọ shower blessing. For my life kí n má ṣẹ̀sín. I gotta hustle for the blessing. Make it no late, make it bless me. Èrè ọ̀tá kan máa jẹ́ kó ṣe. Na only you know my
Ọmọ tó ní respect ní Yínká. Kò síbi tí Yínká ti máa rí yín báyìí. Ìwà wípé wọ́n kọ́ ó gbẹ̀kọ́ yẹn, ó máa wọ̀n lára ẹ̀ níbikíbi tó bá ti rí yín.
Ṣáà mi, má jẹ́ kí n ṣubú. Ibi your mercy I dey pray for. Ibi your mercy I dey pray for. Night and day. As I dey hustle for the paper. As I dey hustle for the paper. Night and day.
No be say I get pride, but I'm proud of
Nǹkan lè lọ bá Buhari pẹ̀lú irun dídì tí gbogbo ẹ̀ ti yọ báyìí.
Be my hammer. Ẹ̀sìn Mùsùlùmí ló mú mi lẹ̀ tọ́ Muhammad. Back to back to back spiritual words and forgiveness of sin to the girls with the pillars. Eré kabiti yóò ṣe tó ṣe wọ́n ní kàyéfì. Gbé bọ́dí ẹ̀ kó dẹ̀ wò bóyá orí ẹ̀ ò ní fì. Na there you go know say success story no be film. Give me grace, blessing, blessings like
Yeah, ó máa ń kóyàn mọ́ra.
Bros J, I know say you fit relate. Bros J, I know say you fit relate. Based on religion tí mo padà di celeb boy. Life no easy when they play sese, they no select us. Ha, they underrate us, them still narrate us. Rojọ́ wa kiri nígboro, them still backbite us.
Bàbá mi mọ shower blessing. For my life kí n má ṣẹ̀sín. I gotta hustle for the blessing. Make it no late, make it bless me.
More, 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 more achievements and more blessings.
All right. Ladies and gentlemen, people on my left, can I have a L? Give me a L. Give me a O.
Mommy.
People on my right, I can hear you. Give me a O. Oh yeah, give me a V. Give me a V. Give me an excellent E. That spells the word love. A round of applause to this beautiful couple. Ẹ jẹ́ kéèkì, ẹ tún fẹ́ kéèkì òbí.
Hey, blessing.
Ladies and gentlemen, is this not beautiful? Is this not lovely? Ah, you got that. What do you want? Again. Ah, all right, so. Hey, hey. Ladies and gentlemen, we want to ask them a few questions, and after that, we will go for the Anuku dance. We will have the wedding anniversary dance. Then we can move on. Innocent.
Kẹ́mi Akóredé ni gbogbo ayé mọ̀ mí sí. Olúwakẹ́mi Adétòrò lórúkọ mi. A wá ayẹyẹ 3 in 1 fún àbúrò mi láti ayé alálùmọ́lẹ̀. Àbúrò mi ọmọ Solomon Ọláyínká mi. A wá láti wá ṣayẹyẹ event mẹ́ta ló ń ṣe lọ́jọ́ ẹ mọ̀ ńlá lójó ńlá. Ó ń ṣe wedding anniversary. Èyí dẹ̀ ní birthday ẹ̀ and then housewarming. So nígbà tí mo wà London ló pè mí pé, "Ah, àǹtí mi o, òun fẹ́ ṣe nǹkan o, òun dẹ́ gbọ́dọ̀ fẹ́ kẹ́ ẹ wá o, ṣé máa wà around?" Mo ní kí n má sí around, máa change ticket mi torí ọmọ dáadáa ni ẹ́, ọmọ tó ní respect ní Yínká. Kò síbi tí Yínká ti máa rí yín báyìí. Ìwà wípé wọ́n kọ́ ó gbẹ̀kọ́ yẹn, ó máa wọ̀n lára ẹ̀ níbikíbi tó bá ti rí yín. Ó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Èmi gan, stop it, dìde, girl ni wá, jẹ́ ká jọ hug ara wa. So ọmọ tó dáa ni. Irú ọmọ bẹ́ẹ̀ wá lè máa ṣe nǹkan kí èèyàn má sí around nìkan, èèyàn máa sáré tọkọ̀ létí máa bọ̀ ni, torí pé kí ni ìwà ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn gbogbo. Mo dẹ̀ tọrọ fún ilé ọkọ tó wà yẹn, wọ́n á pẹ́ fúnra wọn lágbára Ọlọ́run. Kò ní wọn sọ́fà, oríire máa jẹ́ tiwọn, wọn ò ní tọrọ ọjà wátàdé wá bí àdélébàrè àlùyàn kórè àkóyá ibi gbogbo àdáwọlé gbogbo àmàmà yọ síre. Àwa náà máa ṣe nǹkan rere nílé ayé, àwa náà máa sílé, a máa ra mọ́tò, gbogbo àwa tá a wà ń bí oríire máa jẹ́ tiwa. So ẹ̀yin tèmi, kí lẹ̀ ń change ẹ̀? Kilarigbo TV ní ẹ máa wò ẹ jọ, don't change it. God bless you.
Ẹ bá mi wọ́n dáadáa o. Ta ló máa ń kọ́kọ́ iná wọ́n ní tó bá jẹ́wọ́ ló máa ń kọ́kọ́ dájú ara wọn? Nínú ẹ̀yin méjèèjì, ta ló máa ń kọ́kọ́ sọ "I love you"? Daddy, ẹ bá wọ́n wọ́n máa ń kọ́kọ́ sọ "I love you." Nínú ẹ̀yin méjèèjì, ta ló ń gba àdúrà jù? Nínú ẹ̀yin méjèèjì, ah ah, bros, come. Ní inú ẹ̀yin méjèèjì.
Ta ni ó ní aṣọ jù nínú closet? Nínú ẹ̀yin méjèèjì, ta ló ní bàtà jù nínú closet? Nínú ẹ̀yin méjèèjì, ta ló lágbè hó jù? Daddy hó, daddy rẹ́rìn alọ́mọ àkẹrẹ wọn ẹ̀. Nínú ẹ̀yin méjèèjì, ta ló lágbè hó jù? Hó ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mi ò lọ́rẹ̀ èṣì, mi ò gbàjáre pàdé mi, mi lọ́rẹ̀ wèrè tíṣà ìbàdí kò wù ọwọ́ ẹ̀ ẹ́ no amen amen. Ẹ bá fún ọ ní àtẹ̀wọ́. Ta ló mọ̀ tó dùn lẹ́yìn méjèèjì? Mi ò gbà gbà. Èyí ni mo fẹ́ mẹ́ tó mọ̀ tó jù, and that will take us to their first, oh, wọ́n ti jó first dance last year. Orin dára lára yá. Isa Mèrìndà máa kọ́kọ́ dára lára yá ná. Ohun ẹgbẹ́ dùn Mèrìndà ní lóòótọ́. Olúwaṣeyẹ don't just walk inside. I am shy is here. God bless you. Ladies and gentlemen, I present to you the anniversary dance. My lovely and beautiful daughter, I see you, Morel. God bless you. DJ Rema, please come. Can we clear this place, please? Let's paparazzi, can we move back a bit, please? Ẹ jẹ́ ká sún mẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, please, let's move back a bit. Thank you. All right, distinguished ladies and gentlemen, let's make welcome Afrimeco, Afrimeco, Ṣẹ̀rẹ̀gbẹ̀ Rabi. All right, ladies and gentlemen, DJ, drop the music like never before. Let's have some. Here we go. Yes, sir. Ọláyínká ṣe máa dúró sí ìwọ. One time. Ọláyínká ṣe ìwọ. Ọlásùnkànmí ṣe máa dúró ṣe máa dúró. One time. Ọlásùnkànmí ṣe one time. Ọlásùnkànmí. Àbíbọ̀lá ṣe máa dúró sí. One time, one time, sing, sing. Ojúmọ́lá, you are on stage. Ojúmọ́lá, where are you? Ojúmọ́lá, please. Àwọn ọmọ ogun ló ṣe fún ọ. Big shout out, big shout out. E, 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 Johnson.
Ẹ fẹ́ lọ tà lọ́la ni ẹ kúrò bẹ́ẹ̀.
Big boys in the building tonight, you already know what time. Ṣe máa dúró. Ṣe máa dúró. Àmì ṣe máa dúró. Yeah. Shake Entertainment. Wait, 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 wait. Ó ti lọ, ó pọ̀. Ó ti lọ, ó tà. Ọjọ́, ọjọ́. Thank you. Thank you for that. While ẹ dúró Yínká ọ̀bọ̀n Aláàjì ló máa lọ. Ọ̀rọ̀ mi mo rí ìran kò clear ní antenna yẹn. I saw a vision. Balaji go wà kó káàdì.
DJ, DJ, ah, pa, ah. Rama tó dey disappoint me o.
DJ Rima, no sleeping tonight.
No, no No darling.
Pẹ̀lẹ́ yàmọ̀. Ìgbà kan lè mí. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lè mí súnlẹ̀ àkọ́kù. Ìgbà kan lè mí wọ́wọ́ sàwíyà. Ìránṣẹ́ Ọlọ́run ọba, ìwọ ló wù bẹ́ẹ̀. Ìwọ ló wù bẹ́ẹ̀ ní pé ká máa rí sọ̀rọ̀. Ẹ jọ ẹ̀dá rẹ̀ máa rẹ̀ dá pé. Èmi lárí máa bí bá. Kò sẹ́ni tó mọ̀ next, Olúwa ló mọ̀ next. Kò ní dá fáwọn tó rò ẹ́ pé. Kò ní dá fáwọn tó rò ẹ́ pé. Ilé bàyá yìí máa bí bá. Kí wọ́n bẹ́ẹ̀ kò ní dá fáwọn tó rò ẹ́
Thank you. You no dey go. We see you.
Bàyá yìí
Eva, Eva. Èmi náà ní jẹ́ ẹ̀ṣẹ̀ àgbẹ̀ náà. Oya na, let's go, let's go.
Ojú yìí yé ṣe, ojú yìí yé ṣe, ìmọ̀kọ́lé fún màmá mi.
Isa the leader. Ó pọ̀ yẹ́yẹ́.
Yé ṣe máa kọ́lé fún màmá
Ẹ tó máa sí jẹgẹdẹ ètò yẹn gbọ́ngàn.
Ojú yìí ṣàlùyí yé ṣe, èmi náà wọ́n fọwọ́ rà á.
Thank you. Paparazzi, thank you. Thank you, paparazzi. Thank you. Thank you, paparazzi. Thank you so much. Ìyàwó sì fẹ́ lọ change aṣọ.
Ẹ kú dédé wòyí o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lójú amóhùnmáwòrán ńbẹ̀ yìí o. My name is Ọwádìí Bùnmi. I'm a friend to Ọláyínká Solomon, aka Ogomushi One, ọmọ bàbá olówó, Alájà Karamo One. Ah, we've known each other àti mọ́ra ti pẹ́ láti secondary school, Model College Mẹ́rọ̀ láti mọ́ra, and she has been a good friend. Ọmọ dáadáa ni Yínká. Àwọn èèyàn dẹ̀ like ẹ̀, ó máa ń kóyàn mọ́ra. Yínká ọmọ dáadáa ni, Yínká ọmọ dáadáa ni. Lórúkọ Jésù, lórúkọ Jésù, kò ní fi eléyìí ṣàṣemọ́ o.
Ṣé kò sí ẹni tá lè fẹ̀yìntì gẹ́gẹ́ bí igi láláì kó má tiẹ̀ wá sí ẹni tó lè fẹ́ èèyàn lójú láì fata sẹ́nu? Gbogbo ayé wa polúkú muṣu gbà, ọ̀rẹ́ wa ń jẹra wọn lẹ́sẹ̀. Ẹ dúró náà, àbí wà mí ni ò dáa ni?
Ìwẹ́ kúkú dà. Àbọ̀rọ̀ ní ayé yìí kan. Bó o ṣe eré, ọmọ aráyé á wí. Bó o ṣe eré, ọmọ ènìyàn yóò sọ. Èyí tó ṣe kókó jùlọ níbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣó dánmọ́rán? If your answer is yes, then you are good to go. My dear, stay focused.
Ọlásùnkànmí. Abi, are we still on this? I thought I said we should let it slide.
Slide what? Mariam, slide what? Etí mi ti kún nígboro, etí ò ní gbọ́ èkìkí ni wọ́n máa bàjẹ́. Ìwọ ni lọ́tún, ìwọ ni lọ́sì. Wọ́n ń pariwo Ògo Mushin, Ògo Mushin, Mariam, Mariam, ṣé wọ́n nìkan ni? Even those who have my personal number are calling me. Ṣé tí mo fẹ́ fẹ́ nìyẹn? I'm sick and tired of this. Mariam.
Fine, fine. It's good to be tired at this stage, fine. Ẹni tí ò bá ti lè di etí ẹ̀ kó dẹ̀ fọ́ ojú ẹ̀ sí gbogbo nǹkan tó bá ti ń sọ nípa olólùfẹ́, then kò worth láti máa pè lólùfẹ́. Kò tí ẹ̀ lè fẹ́ èmi Ọláyínká Solomon Ògo Mushin worldwide. So if you are tired of this relationship, let's part ways.
It's not about parting ways. Mariam, it's not about parting ways. Mo ti ẹsẹ̀ kan bọ́dọ̀ ọ̀nífà tí mo bá ti kejì bọ̀ bá mi ní fìlà mi sọmọ ẹja lóore.
Fine, Ọlásùnkànmí, fine. Thank God pé o sọ pé ẹsẹ̀ kan ló ti bọ́dọ̀. Ọlásùnkànmí, thank God pé ẹsẹ̀ kan ló ti bọ́dọ̀. Àbí jọ ẹsẹ̀ kan tó ti bọ́dọ̀ yẹn bá mi yọ.
Different things, different, different messages about you.
Deaf your ears to it. Deaf your ears.
You know I love you, Mariam. You know I love you. You know I love you
too.
I love Mariam. I love Mariam.
O ò lè fẹ́ Mariam, o ò lè fẹ́ Mariam. Mariam ni wọ́n fẹ́ fẹ́. Mariam tó jẹ́ pé ojúmọ́ kan oògùn kan ni. Ó gbóná bí ẹlẹ́gbùn ṣọ̀pọ̀nà. Ṣọ̀pọ̀nà ó gbóná, ẹlẹ́gbùn rẹ̀ gangan ló gbóná. Wo tó o bá dán wò, ojú àárí pípọ́n iná, àárí rẹ̀rẹ̀ oòrùn.
Tó bá jẹ́ èmi nìwọ ni màá fẹ́ Mariam. Nítorí ènìyàn kan ló gbé kòkò wọ gbódò kó tó di òrìṣà kúlẹ̀ bọ̀. Mariam is not at her worst. She is a woman with an heart of gold. She is loving, she is caring, she is smart, intelligent, inquisitive, beautiful, and most of all, a sweet lover. Do you think you want to lose that kind of woman because of what people are saying? Ohun ara ilé ò tẹ́tí sí, ayé tó máa sọ pé adégún. Tó tún máa ní adé ògùn mọ́, ayé àná ọmọ náà yà àgbàlagbà sá jìnnìjìnnì. Ayé tó ń fẹnu bà tẹni jẹ́ tó tún fẹnu tún tẹni ṣe. You now want to listen to them. Tó bá jẹ́ èmi nìwọ ni, mi ní ìròpẹ́ méjì kí tó fẹ́ Mariam.
Má fẹ́ Mariam.
Fẹ́ Mariam.
Má fẹ́ Mariam.
Fẹ́ Mariam.
Má fẹ́ Mariam.
Fẹ́ Mariam.
Má fẹ́ Mariam. Má fẹ́ Mariam.
Ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ó pàdé. Mo dẹ̀ pé ẹ̀ mò ń pè ẹ̀ ṣó fẹ́ dáhùn.
Sọ̀rọ̀ wọn bá fẹ́ sọ ní kò Ó ti sẹ̀.
Ó tún ti sẹ̀. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀. Mariam, Ògo Mushin, Ọláyínká Solomon, ó fẹ́ ṣe wedding.
Ọ̀rẹ́ mi, ẹ̀sìn dé,
Ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn dé ooo. Ẹ̀sìn burúkú.
Tá fẹ́ fẹ́, tá fẹ́ fẹ́.
Mi ò mọ ibi táwọn òbí ọsùn rí òrùlé sùn.
Pè wọ́n bá ń pè A ní ní nọ́mbà wọn o.
Mariam ló fẹ́. Kò lè rí. Ṣé o tiẹ̀ wá rí? Èyí tó jẹ́ pàpàpàrì òun ni pé ṣé orí wedding wọn, wọn ò máa ṣọ.
Ah, ó ti dà.
Wọn ò máa ṣọ mọ́ mú gèlè.
A máa débẹ̀.
A máa débẹ̀.
A máa débẹ̀. Ṣé o rí ìwọ̀n kìíní? Ó lẹ́kẹ̀ àwọn gádàtà, gádàtà, gádàtà. Màá wá pé ó, ọmọ mi kan tó wà ní òkè gúnyá, òun kè máa pè. Màá wá ní kó lọ DM ẹ̀. Wọ́n ní kó lọ sọ fún pé òun kò ní family o, bàbá òun ti kú o.
Lè lójú àánú.
Lábàá fọmọ yẹn ládírẹ́sì.
Yéè!
Ṣé o rí tó bá ti wá fọmọ yẹn ládírẹ́sì? Ó lájọ kan tí mo dá sọ́dọ̀ bàbá Múlíká, màbá làgbà, ọ̀rẹ́ mi mo lè yánú ẹ̀.
Ó nídìí ti yá mi. Mo nídìí.
Báwo ló ṣe máa wá rà aṣọ?
Sàmọ́dì tó ń lé mi kiri, ọmọ jórin jórin, màá pé kó gbówó ọ̀kẹ́ ẹ̀wà màá fi ra gèlè.
Àgbákò fún o.
Àfi ká dé wedding yẹn.
Làbá débẹ̀.
Àdébẹ̀ o.
Orí tá a bá ti wá débẹ̀, iwájú báyìí máa wà. Tí mọ́là bá ti ń kọrin tán ní kó fẹ́ kọ yẹn.
Ó ṣe Ọlọ́run, òbójú mi jẹ́.
Màmá bá jọ, màmá bá jọ, màmá bá ṣó o wá rí ohun tó ṣe kókó ni pé 70% owó tèmi tí máa kó ní party, èmi tí mo kọ́ tí mo fẹ́ fi ṣe, 30% tiẹ̀, kí ló máa fi ṣe ọ̀rẹ́ mi?
Rọ̀ ìmọ̀. Ẹ wá ní àpè wá jẹun tí ń múni lọ́wọ́ dání o.
Kò rán yẹ.
Ṣé ìrírọ̀ ìmọ̀?
Èmi kò rán yẹ.
Ó lọ́pọlọ.
Kò sí wèrè.
Èmi mo mú deal wá.
Kò sí wèrè.
Èmi mo ní deal.
50% ní máa gbà. Ọmọ kẹ̀kẹ́ mẹ́rin ní gbèrágà kò ní ìṣàwọ́. Kò ní ìṣàwọ́.
Bí bàbá wà nílẹ̀ ká yanjú ẹ̀. Ẹ kàn máa ń sọ nǹkan ọmọbìnrin kò ṣe. Kéèyàn wọ Mariam ṣùṣù kan ló ní gbèrágà. Olórí burúkú.
Olórí burúkú.
Enemy of progress.
Olórí burúkú.
Ọmọ wa bí ẹ̀dá kábẹ̀ ẹ̀
Ìwọ ló ń gbẹ wájú ló ń gbẹ ẹ̀yìn.
Ọ̀rẹ́ mi má jẹ́ àjà. Àṣírí.
Kò sí wèrè.
Ọkọ ẹ̀gbọ́n ló fẹ́ fẹ́. Ó ti fẹ́ hype ẹ̀ pa ní Instagram. My president. Tó bá wá jẹ́ pé president wà mí lẹ́nu, ó yẹ kó ti máa ná lọ́wọ́.
Ṣé o rí wọ́n ní dọ́là àti euro ló máa ń ná?
Yẹ́pà.
Ó lè fi tó fi wọ́n sí.
Gbẹ̀mí dé.
Ṣé o rí ní Kòròdú ní Sábó?
Ibẹ̀ la fẹ́ lọ ṣe.
Ṣé wọ́n ní tí president yẹn bá wà bí lẹ́yìn?
Àlọ́ yẹ kó ti máa ná wa lọ́wọ́.
Tó wà bí lẹ́yìn ọ̀rẹ́ mi.
Ó yẹ kó ti Ó yẹ kó àmọ́ tí ó bá ná wa, a ní bínú.
Ó yẹ kó ti máa ná wa lọ́wọ́. Ó máa ná wa ni, ó máa ná wa ni.
Ṣé ó máa ná wa? Ó máa ná wa. Ó máa ná wa. Ó máa ná wa. Ọmọ ọdún mi jẹ́. A máa dé wedding yẹn o. A máa débẹ̀. Máa jájẹ yó. Máa tún dì lọlé. Ṣé wá irú yín? Ṣé orí bẹ́ẹ̀ tó bá ti fẹ́ ṣe party? Ẹ máa post status. Ẹ máa sọ pé kí ni tó ń pọ́nlé? Ẹni ìbí ni yín.
Olórí burúkú.
Ó máa ló máa pẹ́ bẹ́ẹ̀ tó ṣòun rẹ̀. Ó lò ṣì.
Hey, darling. Ọlásùnkànmí mi.
Èjìká baby.
Habib tèmi nìkan.
Ògo Mushin
Ọmọ èmi Ọláyínká Solomon Ògo Mushin worldwide.
Ó pọ̀ sẹ́. Ó pọ̀ sẹ́.
Ògo tó ní future.
Ó pọ̀ kẹ̀.
Kàrámọ̀ Alájà.
Ó pọ̀ baby.
Èjìká baby. Ah, ọkọ mi máa sọ púpọ̀.
Ó pọ̀.
Jẹ́ púpọ̀ yẹn máa lọ sókè.
Àló pọ̀ baby.
Èmi agbọ́ má bí wọ́n tà yòókù sí
Wọn lára.
Of Nigeria.
Ọkọ má bí ọkọ ìyàwó má bínú orí Mr. President.
Forever is the deal, baby.
Ó pọ̀.
Àló pọ̀ sẹ́.
Àwọn olórí burúkú tó ti ní a fún wọn lóṣù 3, a fún wọn lóṣù 6, wọ́n máa tó náà ara wọn jáde tí wọ́n bá wọn aṣọ ọdún kan. Àmọ́ ọdún kan is for what? Is for what? Is for forever. Ẹ̀yin tẹ́sí ló gbọ́kàn mi máa lé mi jáde sí yín bàjẹ́.
Love you, baby.
Aṣọ ọdún lè ní a máa ṣàbọ̀, a máa ṣe kí ni a tún máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún.
Forever is the deal, baby.
Forever.
I love you.
I love you, darling.
Every day, every night, during summer, during winter, bójò bá ń rọ̀, bórùn bá ń ràn, ìwọ ṣá ni ẹni bí ọkàn. Òjò lè máa rọ̀, ilẹ̀ lè máa ṣú. The love I got for you, no, kò máa ní fade o, kò dẹ̀ ní fade o. Ìjì lè máa jà, ilé lè máa wó. The love I got for you kò ní change o, kò máa ní change o, kò dẹ̀ ní change o. Yeah. Olómi jọ̀wọ́ jọ̀wọ́ jọ̀wọ́, I dey your domo domo domo, na your mama comot. Wọ́n fà mí mọ́ra, òjò lè máa rọ̀, ilẹ̀ lè máa ṣú.
Okay, thank you everybody for watching. We hope that you all enjoyed the little drama.
Of course, of course.
So, and I'm sure that many people here will understand the interpretation of that drama. So thank you so much for watching. So the message now is that when you see good things, please appreciate it. Ẹ má jẹ́ ká máa bu ẹnu àtẹ́ lu ohun tí ó bá dára. If you see good two people falling in love, don't do anything to tear them apart. Because what the Lord has joined together, let no devilish soul put asunder.
Ẹ bá mi fún ní àtẹ̀wọ́. Lórí pa àtẹ̀wọ́ fún. Ó dà pé tíṣà ìbádé àwa náà máa ṣe tiwa. Àwa náà máa ṣe drama. Ẹ̀yin kẹ̀ sẹ́yìn ní drama yìí. Ìyá sáà lè ṣe. Ẹ bá mi pa àtẹ̀wọ́ fún àwọn ọmọ yẹn. That was wonderful. A round of applause for them, please. Please put your hands together for them. While that was going on.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.